Ńlá ló jẹ́ fún ọ̀pọ̀ èèyàn nígbà tí ọmọ gbajúgbajà pásítọ̀ orílẹ̀-èdè yìí ní tó ní ìjọ Living Faith Tabernacle tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Winners, èèyàn Bishop David Oyedepo, nígbà tí ọmọ ẹ̀, èèyàn Pásítọ̀ Isaac Oyedepo, tó fi ṣe olórí ìjọ Winners tó wà ní orílẹ̀-èdè South Africa, tó tún ṣe kéde báyìí gẹ́gẹ́ bí olórí gbogbo ọ̀dọ́ ìjọ Winners, èèyàn Pásítọ̀ Isaac Oyedepo, tó kéde wípé òun ti kúrò nínú ìjọba bóun o, òun náà fẹ́ lọ dá ìjọ òun sílẹ̀, èyí tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì. Ṣé ọ̀pọ̀ èèyàn ti gbàgbọ́ wípé bí Pásítọ̀ Bíṣọ̀bù David Oyedepo tó bá rí bí àgbáre, Pásítọ̀ Isaac Oyedepo àti àkọ́bí ọmọkùnrin Bíṣọ̀bù David Oyedepo, èèyàn Pásítọ̀ David Junior, òun ni wọn yóò máa ṣàkóso ṣọ́ọ̀ṣì bàbá wọn. Ṣùgbọ́n tó jẹ́ kàyéfì pé Pásítọ̀ Isaac Oyedepo tó jẹ́ ọmọkùnrin kejì Bíṣọ̀bù Oyedepo, ó ti kúrò nínú ìjọ bàbá ẹ̀ báyìí o, lẹ́yìn tí bàbá ẹ̀ tó fi ṣe olórí gbogbo ọ̀dọ́ ìjọ Winners. Ǹjẹ́ kí ló fà á tí Pásítọ̀ Isaac Oyedepo fi ìjọba bẹ́ẹ̀ lẹ̀? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọkùnrin náà kò bá bàbá ẹ̀ jà o, bẹ́ẹ̀ ni kò rí nǹkan aburú kankan sí bàbá ẹ̀. A gbọ́ wípé nǹkan tí ọkùnrin náà rò lérò ni pé òun náà fẹ́ kó gbóhùn sàn, òun fẹ́ wà lábẹ́ ẹnikẹ́ni. Wọn ló gbàgbọ́ wípé bí bàbá àwọn bá tiẹ̀ rí bí àgbáre tàbí tó fẹ̀yìntì nídìí iṣẹ́ Olúwa, ẹ̀gbọ́n òun tó jẹ́ àkọ́bí ọkùnrin bàbá òun, èèyàn Pásítọ̀ David Oyedepo Junior, tó jẹ́ tí Pásítọ̀ Bishop David Oyedepo ti fi ṣe olórí báyìí, òun ni yóò fẹ́ máa ṣàkóso ọjọ́ náà, tóun yóò sì fẹ́ dàbí igbákejì. Wọn ní Pásítọ̀ Isaac Oyedepo wò pé òun kò fẹ́ ṣe igbákejì lábẹ́ ẹnikẹ́ni, ìyẹn pé bí bàbá àwọn bá lọ síbi àgbáre tàbí fẹ̀yìntì, kí ẹ̀gbọ́n òun Pásítọ̀ David Oyedepo Junior kó máa ṣàkóso ìjọ Winners lọ, kóun náà kóun sì lọ́ọ́ máa ṣàkóso ìjọ òun. Bó tilẹ̀ jẹ́ pé Pásítọ̀ Isaac Oyedepo ti ṣe ìkéde tó fi kàyéfì ńlá fáwọn èèyàn, tó sì fa wuyewuye ńlá, ṣùgbọ́n o, dásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, ìjọ Winners tàbí Bishop David Oyedepo wọn kò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀ dásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.